Ó lọ pọ́ọ̀sì ara ẹ̀. Bàbá wọn wá ní pé nílé ayé yìí o, wọ́n ní ọjọ́ wo nínú yín dùn jù rí, then ọjọ́ wo ló dàbí ìkejì náà tí tẹ́lẹ̀ pé ah, mi ò láìkí ọjọ́ yìí?
Ó ga, ó ga. Ah, ọjọ́ tí mo lè pé nù mí dùn jù rí, àwọn ọjọ́ pọ̀.
Wọ́n pọ̀, ẹyọ kan la fẹ́ kẹ́ mú bẹ́ẹ̀. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Wóró kan la fẹ́ kẹ́ mú.
Ẹ ó da, ẹ má jẹ́ ìwà lọ jìnnà ńgbà náà. Ọ̀kan nínú rẹ̀ ní tí ọjọ́ tí mo gbé, tí mo sin ọmọ mi lọ sílé ọkọ.
Ní ìjẹwàá.
Bẹ́ẹ̀ ni, tí mo sin ọmọ mi lọ sílé ọkọ. Tí wọ́n bá sọ pé inú ènìyàn dùn, ó dùn wẹ̀kú wẹ̀kú.
Wẹ̀kúwẹ̀kú.
Tó ṣe pé láti àárọ̀ di alẹ́, kò sí ìbànújẹ́.
Di alẹ́.
Ayọ̀ mi kún lọ́pọ̀lọpọ̀ pé èmi náà pẹ̀lú ibi tí a ti bẹ̀rẹ̀, ìbí wa wílẹ̀, síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì bá wa ṣe, a sì mọ́ lọ sílé ọkọ.
Tá a ti bẹ̀rẹ̀. Sílé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lówó lọ́wọ́, ló ní gbogbo ẹ̀ lọ́wọ́, ló ní gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dé parí, tí wọ́n rá àǹfààní ẹ̀ láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àbá yín dúpẹ́ lọ́wọ́ Ìwọ náà rè dúró, wọ́n ṣe báyìí, kí wàá ló dé?
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni, ẹ ṣé, adúpẹ́.
Ah, àbí òsì space ni? Ah, wọ́n ṣe yẹn. All right. Bàbá wa, wọ́n ní ọjọ́ wo ló wá dàbí ìdàkejì lẹ́wọ̀ pé ah, Olúwa má jẹ́ kírú ọjọ́ ìwáyé mọ́? Gẹ́lì rántí kankan bẹ́ẹ̀.
Ah, wẹ́, bóyá nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, nípa àánú Ọlọ́run, bóyá ìgbàgbé lè ti wá sórí ẹ̀.
So gbogbo nǹkan tọ́lọ́run dá dáradára ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀já mo bá wọn, ẹ má sì jẹ́ máa béèrè béèrè lọ bẹ́ẹ̀. Wọ́n wá ní níjọ́ iwájú o, pé ta ló wù yín dára pé ah, mo fẹ́ jọ lágbájá, mo fẹ́ jọ kíkan yé Jésù o, ẹ má lè fẹ́ jọ Jésù torí orin mo fẹ́ kí n dàbí Jésù ń gbà kọ́ tán ìparí ẹ̀gán ó ní ṣùgbọ́n wọn ò lè dàbí Jésù. Ẹ má fi ti Jésù sí àwọn ìpéyẹ Olúwa lẹ́ ń ṣe. Ta lè yàn tẹ́ wò ó ní ayé pé ah, ìṣiṣẹ́ ní gbé bó ṣe wùwà, bó ṣe lólẹ̀dẹ̀ ayé, bó ṣe ṣe kíní kan, mo fẹ́ jọ orú èèyàn bẹ́ẹ̀, ta lẹni náà?
Ah, wẹ́, mo fi ògo fọlọ́run lókè ọ̀run. Ah, wẹ́, mo wòye pé ibi tá a bá rí àjọ ayé dé, àwọn àkókò sẹ́yìn àti fi ń wò pé a fẹ́ dàbí lágbájá, irú ọ̀gá mi tí Ọlọ́run lò tó fi ṣe Olúwa lé mi lọ́wọ́, Bàbá Babájídé.
Babájídé.
Mò ń wò pé bọ́lá ṣe lo àwọn wọ̀nyẹn pé yes, mo fẹ́ kọ́lọ́n kó lò mí bẹ́ẹ̀ sí orí ọ̀fẹ́ tọ́lọ́run fún àwọn wọ̀nyẹn, kọ́lọ́n kó fún mi bẹ́ẹ̀ you see. So irú àwọn èèyàn báwọn yẹn, you see, bọ́lá ṣe lò wọ́n káàkiri àgbáyé. I have a mentor here, it's of late now. Miles Monroe.
Miles Monroe, okay.
You see, ó jẹ́ ẹni tó fún mi ní inspiration lọ́pọ̀lọpọ̀. I thank God for his life. You see, his life is well spent. So mo bẹ̀ Ọlọ́run, irú bọ́lá ṣe lu àwọn yẹn, Ọlọ́run kó lò mí jù bẹ́ẹ̀ lọ. You see, so ìlépa àwọn tá à ń wò bíi you see, a gbàgbọ́ pé Jésù Kristi ni ó ní Ojúsùn wa, olójúsùn wa.
Pílà táwọn wájú.
Paul Apostle, Paul Apostle, àwọn orú àwọn yẹn bí wọ́n ṣe lo ìgbé ayé wọn fún ìhìn rere láì tiẹ̀ bójú wẹ̀yìn, à ń lépa kọ́nà bá lè ràn wá lọ́wọ́ tá a bá tiẹ̀ lè kópa bíi tiwọn sí.
Báwọn èèyàn tó wà ní ayé.
Ìlépa wa nìyẹn, ìlépa wa nìyẹn.
Ẹ ṣeun. Ká tó tún bẹ̀rẹ̀ àwọn ìbéèrè tó kù, ẹ jẹ́ sáré wọ yàrá agbára ká sáré gbọ́ kéde díẹ̀ sí.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí. Sọ́wọ́nyá. Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Sọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dàgbọ́n kún akọ́sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You Better call them for your big planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, they are wonderful. Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your big planning. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí ẹtún jẹ́ sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀ ètò tó kàn ní lọ́gbọ́n kàn ní lẹ́kọ̀ọ́ fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ òòó, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ooo, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ọ̀tì màmá jẹ̀gbáládùn ètò.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ̀. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́rùn ọjà kájẹ́ bùbàjẹ́ olówó ọjà bàbá òǹkó ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájẹ́ bùbàjẹ́.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò wa, ètò yín nìṣọwọ́ yá. Tẹ́ bá wojú aago yín lọ́dọ̀ tí wàá ń bí, aago 7 kọjá ìṣẹ́jú 25. Ẹ̀ ń tẹ́ wà Nàìjíríà, aago 7 tí ń kọjá ìṣẹ́jú 25. Ẹ̀yin ará UK ńkọ́? Aago 6 kọjá ìṣẹ́jú 25. Ẹ̀yin tí Houston, Texas, aago 1 ti yín ó kọjá ìṣẹ́jú 25 ní ẹ bóyá jẹ́ náà nù. A ti padà sórí ètò. Bàbá wa Pásítọ̀ Ezekiah Ọláwálé Ìlúfóyè, àwọn là ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. In the next 5 minutes, ó yẹ ká get out of the program. Eléyìí tá à ń gbọ́ yìí, Royal Band ní Prince Adéroyà. Ó ní òkè ni mo wà, mi ò gbúdọ̀ jábọ́. Mo ráwọn èèyàn wa táwọn wọlé lẹ́ẹ̀kan. Rachel Ṣọlápẹ́ Akíntẹ̀wẹ́ Ikúbìsẹ́yìn, mo rí yín o, ẹ kú àbọ̀. Àti bí Bukola, ọmọ onígbèyàwó ọ̀sẹ̀ 2 tó kọjá, ó ní ẹ kú ètò, ó ní ẹ kú ètò, ẹ ò ní tẹnugbó bí ọwọ́ láṣẹ Elédùmarè. Ẹ ṣeun, ẹ ṣeun. Bẹ́ẹ̀ lókocha mọ́lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Fọláṣadé Ọlọ́runfẹ́mi, mo rí yín. Florence Agboola, mọ́mí tí a láti Nàìjíríà, grandma, ẹ kú àbọ̀ sórí ètò. Amos Olúwọlé Ọmọtúndé JP, mọ́lẹ́yìn náà, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Mo ti ní ẹ má pè wá sórí ètò.
Àti jẹ̀rí tó bá fẹ́ pè wá, ẹ pè wá sórí 443-410-2427. Ẹ disturb production wa, ẹ pè wá sí 443-410-2427. Ẹ ṣé, ó dàbọ̀. Ẹ bàbá wa, àwọn ìbéèrè bíi kékeré tó kù náà ni wọ́n ní níjọ́ iwájú, ta ló wù yín tí ẹ fẹ́ fojú kàn, tẹ́ ẹ fẹ́ wò pé, "Ah, I want to see this person o"? Tẹ́ bá dẹ̀ fojú kàn, ìbéèrè wo lẹ́ béèrè lọ́wọ́ ẹ̀?
Lọ́jọ́ iwájú.
Ẹ bóyá ó lè jóni, ó lè jọ́la, ó lè jọ́sán.
Ọlọ́run náà ni tí bá fojú kan Olódùmarè.
Ah, bó ti fojú kan Olódùmarè báyìí, èèyàn là ń béèrè, èèyàn ni, èèyàn ni. Ta ló tún pè wá? Ẹ dákun, ẹ jẹ́ ká gbé call yìí. Ṣé ìdí mọ̀ wọ́wọ́ fóònù ní kọ́lá ń gbà? Hello.
Hello, ẹ kú ètò sá o.
Ẹ mà káàsán o, ẹ dákun, ta ló ń pè wá o?
Ọmọ Olúwa ni láti CAC Salvation Center.
Ọmọ Olúwa. Àtìmẹ́ tó sọ̀rọ̀.
Mo fẹ́ kí bàbá wa tó pray fún mi ká tó kúrò lórí ètò.
Àyè sì ń bọ̀, ó dáa. Ẹ wọlé báyìí, ẹ jẹ́ sáré pray fún wọn. Ẹ jẹ́ tó kọ yín káwọn lọ́mọ pray fún ẹlòmíì.
Orúkọ mi ni Ọláìdé Láìdé, wọn àwọn máa ń pè mí ní Ìyá Ìbàdàn.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọkùnrin yẹn sà.
Ah, Ọlọ́run yóò gbàdúrà fún yín.
Àmín.
Kí Ọlọ́run kó súre fún yín. Ọwọ́ agbára Ọlọ́run mímọ́ kó súre fún yín ní gbogbo ọ̀nà. Ẹ máa mókè. Ìrànlọ́wọ́ tó kọjá ìrírí ènìyàn, Ọlọ́run á gbé dìde fún yín.
Àmín.
Agbára àtìlẹ́yìn àti ògo tí ẹnikẹ́ni kò tí ì nípìn rẹ̀ rí, ọ̀run á gbé jáde láyé yín.
Àmín Jésù.
Ẹ̀rí rere ẹ̀ ó sì ní ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ń lé, ẹ jẹ́ tètè pè báyìí. Ẹ lè rẹ́pọ̀ tálẹ̀ méjì o, ṣùgbọ́n kò sí láti tálẹ̀ kejì o. Bàbá wa rè lórí ètò, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa pè wọlé, ẹ pè lórí 443-410-2427. Mo rí yín o, Sake ọkọ̀ ọdún ayọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní, "Daddy, welcome on board, sir." Ẹ ṣeun, akínyín Akínwálé tó sí Elizabeth, mo rẹ́yìn náà o, ẹ ṣeun, ẹ kú àbọ̀. Ọmọbọ̀jà ọba ńlá ti fàṣẹ, mo rí yín o. Wọ́n ní mọ́ àná ti sà, ẹ ṣeun, ẹ ṣeun. Bàbá wa náà rèé o, bàbá wa Ezekiah Ìlúfóyè. Ah, kì í stop, ó dà pé memory yẹn ti tán. Ẹ bá wọlé, ẹ fi lẹ̀ á ṣe láti orílẹ̀. Ẹ bàbá wa náà wà ń bí o. Ẹ fẹ́ kán gbàdúrà fún yín, ẹ pè wá sórí 443-410-2427, 443-410-2427. Ẹ pè bàbá wa sórí nọ́mbà yẹn báyìí báyìí báyìí. Ẹ Táíwò Olúkẹ́mi Ègúàtè, mọ̀lẹ́yìn náà, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Bàbá wa, wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé ẹ tí dáhùn béèrè lẹ́lẹ́kan o, pé ta lẹ fẹ́ fojú, ta lẹ fẹ́ wò. Àdé ẹ̀mọ́ ti lọ́rọ́ lọ́hùn báyìí, ẹ̀yìn fọlọ́ lọ, èèyàn wo ló wù yín láti fojú kàn, pé tẹ́ bá dẹ̀ rẹ́ nìyẹn, ìbéèrè wo lẹ béèrè lọ́wọ́ ẹ̀?
Àwẹ́
Tell them wetin you be.
Ẹ jẹ́ kí n sọ pé ní orílẹ̀-èdè tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wù mí tí n bá tọ́jọ́ kan bá lè jẹ́ ọjọ́ kan tí n bá lè rí ààrẹ wa àná, President Obama. Mo ní béèrè láti bí.
Ìbéèrè wo lẹ bí?
Báwo ló ṣe rin ìrìn àjò rẹ̀ Fún ọdún 8, tó sì jẹ́ ẹni àkọ́kọ́ dúdú àkọ́kọ́ tó sì ṣe àṣeyọrí bẹ́ẹ̀, Tí ó sì ní ṣòro.
fọdún 8? tí ó sì ní problem bẹ́ẹ̀.
Ìyẹn nìkan kọ́, mo ní béèrè láti bí léèrè báwo ló ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ títí débi tó dé yẹn, tó sì fi rí mú bẹ́ẹ̀, tó fi rí mú bẹ́ẹ̀, tó sì breakthrough. Kọ́nà kó ràn wá lọ́wọ́.
Àmín. Ẹnìkan tó ti ń pè o, ẹja wo. Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ wọlé sí o.
Alẹ́gẹ̀ẹ́sẹ̀ Rivers ló sọ̀rọ̀ ọmọ fẹ́ kí bàbá wa ní o.
Alẹ́gẹ̀ẹ́sẹ̀ rí fàlẹ́, ẹ máa kí bàbá wa, wọn bàbá ń gbọ́ o, ẹ máa kí wọn.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Daddy, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé gan mà.
Ọlọ́mọ mú ọ̀sẹ̀ ní sẹ̀rẹ̀sẹ̀ yìí ga tẹ̀síwájú sí o.
Àmín, àmín, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ pẹ́ fún wa o.
Àmín, ẹ ṣé lọ́pọ̀.
Ẹ kò wá jẹ̀pẹ́ sí kú ìdánwò ìyàwó o.
Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á pọ́n yín lé o.
Yóò lálùbáríkà o.
Àmín.
Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Ẹ gbàdúrà fún mi sà o.
Ire akárí o, ètò Ọlọ́run ti ṣe òní bàjẹ́. Ẹ ṣé.
Àmín Jésù.
Ọlọ́run ọ̀run kó súre fún yín. Ojú rere àti àánú Ọlọ́run tó kọjá ìrírí ènìyàn kọ́ ló fi báyé yín lò.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ Ìrànlọ́wọ́ Olódùmarè lórúkọ Jésù kó jẹ́ ìpín yín.
Àmín Jésù Kristi.
Bẹ́ẹ̀ ni kó rí, bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù Kristi. Àmín.
Gbogbo ọ̀nà pátá tí ẹ ti ń wojú Ọlọ́run, kí Ọlọ́run kó dá yín lóhùn.
Ká sì máa dúpẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣé, Ọlọ́run á pẹ̀lú yín o, ẹ ṣé gan.
Ẹ ṣe wo mọ́mí wa, àdúpẹ́ o, ẹ ṣé, ó dàbọ̀. Ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ń lé, ẹ wò ó, bí ìṣẹ́jú 5 la ní sí lórí ètò tí wọ́n bá wá fi lè lọ báyìí, ẹ lè bá wọn lọ́fíìsì ni o. Kingsley Ògúndé, òyìnbó olórin, mo rí yín o. Bàbá wa Kingsley Ògúndé, bò ní ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa rèé o, bàbá wa Ezekiah Ìlúfóyè. Ẹ pè wá sórí 443-410-2427 kẹ́ ẹ lè bá wọn sọ̀rọ̀. Bàbá wa, ìbéèrè díẹ̀ náà ló kù. Wọ́n ní ìlú wo ló wù yín tó yẹ pé tó máa ra tíkẹ́ẹ̀tì ẹ̀ lónìí báyìí, tó máa ní kẹ́ ẹ wá síbẹ̀, tẹ́ ẹ wá lè lọ? Mo fi àwọn ìlú méjì kan máa ń fi lọ àwọn àlejò wa tó bá wá, kò sẹ́ni tó lóun fẹ́ lọ rí. Mo ní àwọn ìlọ ṣiṣẹ́ ìyanu ń bẹ ẹbí Afghanistan àti Iraki, wọn làwọn ò lọ. Kódà mo fi lọ ìrìnàjò Olúwa kan, mo ní káàtì ẹ̀ lọ ṣe ká lọ wàásù fún wọn bẹ̀, wọn lọ́lọ́wọ́ táwọn síbẹ̀ yẹn. Ìlú wo ló wù ẹ̀yin láti lọ sàlẹ̀ pé tó bá ra tíkẹ́ẹ̀tì ẹ̀ lẹ̀ báyìí, ẹ ready àti lọ?
Wẹ́, lẹ́yìn Nàìjíríà.
Ah, Nàìjíríà, ẹ ti lọ Nàìjíríà dáadáa, ẹ ti fẹ́ lọ Nàìjíríà.
So torí pé Ibi ọkàn wà ní, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mi ò nílùú kan pàtàkì.
Ẹ fẹ́ lọ tún Nàìjíríà ṣe. Bí àwọn Afghanistan yẹn ń kọ́? Àbí Iraki?
Ẹ ṣe tíkẹ́ẹ̀tì ni wọ́n rà fún mi, wọ́n jẹ́ ń gbóhùn Ọlọ́run.
Ọlọ́run kan sọ fún yín pé kẹ́ lọ síbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Ọlọ́run kan sọ fún yẹn. Ó dà, wọ́n ní ok, ìmọ̀ràn díẹ̀ tẹ́ bá ti ẹ fún wa ní ìmọ̀ràn díẹ̀, tẹ́ bá fún wa ní ìmọ̀ràn díẹ̀, ẹ wá bá gbàdúrà fún iléeṣẹ́ yìí àtàwọn èèyàn wa káàkiri, torí lẹ́yìn ètò yìí, àwọn tó máa bẹ̀rẹ̀ sí ní wò ó for the next 4 days, ó máa bẹ̀rẹ̀ lómi àròkù wọn ẹ̀ṣẹ̀ ń ṣe ni, so wọ́n máa sọ̀rọ̀ lé lórí. So ẹ kọ́kọ́ fún wa ní ìmọ̀ràn àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ṣẹ̀ ń wá sí, wọ́n rò pé bóyá èèyàn máa ń bẹ̀rẹ̀ láti òkè ni. Àwọn ìmọ̀ràn tẹ́ ẹ bá lè fún wa, ẹ bá gbà á nímọ̀ràn bàbá.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pàápàá fún iléeṣẹ́ yìí, iléeṣẹ́ Dayọ̀ Agboola Radio Studio. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ìmọ̀ràn kékeré tí mo ní fún ọ̀tọ̀kìlú ò ní pé ìkíní, gbogbo ènìyàn aláti gbàgbọ́ wípé ibi pẹlẹbẹ láti máa mọ́lẹ̀ jẹ. And then láyé yìí, ìrìn àjò 20 ọdún, ọjọ́ kan ni ó bẹ̀rẹ̀.
Ọkàn ló ń bẹ̀rẹ̀.
Bó ti wù kó rí, ìgbésẹ̀ ó ní pàtàkì. Mo láyọ̀ lórí iléeṣẹ́ yìí pé ẹ bẹ̀rẹ̀ ní ibi kékeré, ẹ bẹ̀rẹ̀ níbi kékeré, ẹ sì ń bá a lọ títí títí tí ó fi débi tó dé yìí. Mo gbàgbọ́ pé ọjọ́ iwájú ń bẹ fún iléeṣẹ́ yìí. Ọjọ́ very soon, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ máa ní ọ́fíìsì tiyín, tẹ́ ẹ máa ní stúdíò tiyín, tẹ́ ẹ máa ní TV tiyín lágbára Ọlọ́run. Ibì kan ni ó ti bẹ̀rẹ̀. Ibi tí ẹ ti bẹ̀rẹ̀, ibi tí ẹ délé ní, ẹnì tó bá sì fẹ́ bẹ̀rẹ̀ kò lè bẹ̀rẹ̀ níbí. Ìsì tó bá fẹ́ bẹ̀rẹ̀ níbí, ádámù díẹ̀. Ìsì àwọn ìrírí tẹ́ ti gain nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ yìí, ìsì ó yàtọ̀ sí ìgbà tẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹni ohunkóhun téèyàn bá ṣe láyé, kéèyàn má jòkó sójú kan. Kéèyàn béèyàn bá ní ìran, tó bá lè jáládùá, tó bá lè gbàdúà, tó gbàdúà, prayer and action matter, prayer and action. Béèyàn bá ṣe ń gbàdúrà, kéèyàn sì máa gbégbèsè. Ẹni tó ń gbàdúrà tí kò gbégbèsè, bí aláìgbàgbọ́ ni, bí aláìmọ̀ tó ń ṣe ni. Sí ẹni tó pọ́n àdá, tó pọ́n àdá tán, tó lọ fi pamọ́ sínú ilé, kò síṣẹ́ tí ó ṣe. Bá a ṣe ń gbàdúrà tọ́lọ́run ń bá wa sọ̀rọ̀, ẹlòmíì, àlá tó lá sínú ó wà nínú ẹ̀dùn ní kò gbé jáde. Ẹ̀rù ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́. Bíbélì pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wu Ọlọ́run. Ìgbàgbọ́ la fi ń wu Ọlọ́run, ìgbàgbọ́ la fi ń tẹ̀lé Ọlọ́run, ìgbàgbọ́ la fi ń rìnrìn àjò ayé, you see. But fear of unknown ó ń dààmú ọ̀pọ̀lọpọ̀, kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ lè fẹ́ gbégbèsè láti ṣe ohunkóhun láyé. Ohunkóhun tí Ọlọ́run bá fi lé wa lọ́wọ́, tó bá fi sí wa lọ́kàn, ẹ jẹ́ á gbégbèsè lórí ẹ̀ bí onígbàgbọ́. Òní á better, àmì ọ̀la ó máa sàn ju òní lọ nígbà tí a bá bẹ̀rẹ̀. Bíbẹ́ Yorùbá wọ́n ní àṣẹ̀ṣẹ̀ wọn olóńgbò ló máa ń jìyà, tó bá donílé tán yóò ṣọdẹ fúnra rẹ̀, òun gan máa pẹran fúnra ẹ̀.
You see, nígbà tí èèyàn bá ṣe bẹ̀rẹ̀ ohunkóhun, tí èèyàn bá ṣe bẹ̀rẹ̀ ohunkóhun, ìbẹ̀rẹ̀ ó lè lọ, ó lè pọ́nni lójú. You see, wọ́n ní tọ̀sán tọ̀sán ló máa ń pọ́n talẹ̀ lójú, tó bá dalẹ̀ ado ló ń jẹ. Bó ti wù kó rí, béèyàn bá ṣe bẹ̀rẹ̀ nǹkan, èèyàn á jìyà níbẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà tó bá dọjọ́ iwájú, ìyà yẹn á kúrò ńbẹ̀. Ìbẹ̀rẹ̀ ní nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ó ní idea sínú, ọ̀pọ̀lọpọ̀ léte sínú, ṣùgbọ́n wọn ò bẹ̀rẹ̀. Ìyà ìbẹ̀rẹ̀ lásìkò ó mú kí ìṣòro àti ìdààmú kó bá rí àjò wọn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò pẹ̀lú wa. Mo rọ̀ wá, gbogbo ẹ̀dá ènìyàn, ẹ jẹ́ kí a jẹ́ onígbàgbọ́ tó ń gbé ìgbésẹ̀ láti ṣe ohun pàtàkì tí Ọlọ́run bá fi fún wa. Even iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe ọjọ́ tá a bá gùn la máa ń kàn ọ̀run. Ibì kan láti bẹ̀rẹ̀, ibì kan láti bẹ̀rẹ̀. Àná Yorùbá wọ́n ní wẹ́rẹ́ wẹ́rẹ́ kìtì ó sàn ju kìtì kìtì wá pé. Wẹ́rẹ́ wẹ́rẹ́ kìtì ó sàn ju kìtì kìtì wá pé. You see, so nígbà tí yẹn bá bẹ̀rẹ̀ nǹkan ní ìbẹ̀rẹ̀ ní kéékèèké, gradually a máa ga lọ sí, a máa ga lọ sí. Iṣẹ́ ìránṣẹ́ ó gba sùúrù, ó gba kéèyàn kó wá ojú Ọlọ́run, kéèyàn sì ní àkókò fún Ọlọ́run, kéèyàn sì sinmi lé agbára Ọlọ́run nìkan láì mú nǹkó mọ́ sí. Nígbà náà lèyìn ó tó rí ojú Ọlọ́run, èyàn ó ṣiṣẹ́ ìránṣẹ́, èyàn ó tó dé ọ̀dọ̀ Ọlọ́run gan, èyàn á débẹ̀ sinmi. Ọlọ́run ò ní jẹ́ ká dẹni ìtanù. Ọlọ́run á pẹ̀lú wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Thank you so much. God bless you.
Ó lẹ́gbọ́n yẹn o, wọ́n ní ẹni tó bá bẹ̀rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ látilẹ̀ látilẹ̀. Màá máa sọ lórí ètò, mo ní kí bàbá mi ó tó fayé lẹ̀kọ́ tó lọ, ó máa ń pa, ó máa sọ̀rọ̀ kan fún mi. A ní àwọn méjì náà máa ń bẹ̀rẹ̀ látòkè, a ní bẹ̀rẹ̀ lèyàn ti máa ń bẹ̀rẹ̀. A ní àwọn tó ń bẹ̀rẹ̀ látòkè ń, àwọn náà máa ń gbẹ́ burial ground, àwọn tó ń gbẹ́ sàárè àtàwọn tó ń gbẹ́ kànga, wọ́n máa gbẹ́ látòkè, wọ́n á gbẹ́ lọlẹ̀ ni. Ó ní kí mọ́ ní ó ní muscle ni wọ́n máa yọ muscle báyìí nítorí eegun tó fi ń ṣe. Ó ní bẹ̀tẹ̀ ẹ̀rọ èèyàn gidi, ẹ bẹ̀rẹ̀ láti lẹ̀, wọ́n máa gbé bọ̀ lókè tó máa kọ́ skyscraper àtà ìbẹ̀rẹ̀ láti máa ń gbé. Òun lẹ́gbọ́n yẹn o, kó o tí a fẹ́ ṣe, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mo rí yín o, Fọláṣadé Ayẹni òbẹ́bì, aya bàbá wa Olúṣẹ́gun Ayẹni, ẹ kú àbọ̀ lórí ètò. Wọ́n ní ẹ kú ètò, wọ́n ní right on daddy, àrí yín. Adéṣọlá Àjọbọ aráyìn náà o, ẹ kú àbọ̀. Olúṣẹ́gun Adé Ayẹni, àwọn náà wọlé bí wọ́n ní thank you bàbá Ìlúfóyè, ẹ ṣeun. Ẹ wò ó, kó tó di pé aradop lónìí, mo fẹ́ kí bàbá wa bá gbàdúrà fún everybody àti iléeṣẹ́ wa, iléeṣẹ́ wa làkọ́kọ́. Ẹ kọ́kọ́ ṣe tèmi ná, iléeṣẹ́ wa àkọ́kọ́ àtàwọn èèyàn tó kù. Ẹ lọ́wọ́ bá ti gbàdúrà tán, bàbá wa fún wa nọ́mbà wọn, nọ́mbà wọn tẹ́ ẹ lè pè wọ́n sí. Èmi ní nọ́mbà wọn o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn èèyàn tẹ́ ń gbọ́ wa ń lé kẹ́ẹ̀rí nọ́mbà yẹn, èèyàn tó yẹ pé ẹ máa máa wo ètò yìí lọ́la, lọ́túnla, àtọdún 3 sẹ́yìn, ọdún 3 tó ń bọ̀, torí ó máa wà lórí YouTube, ó máa wà ń bẹ̀ for life ni. Ẹ tẹ́ mọ nọ́mbà wọn, ẹ̀yẹn ṣáà lọ síbẹ̀, ẹ lọ mú bẹ̀. Ẹ bàbá, ẹ dákun, ẹ bá gbàdúrà fún wa.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ní orúkọ Jésù Kristi, agbẹ́yìnga torí pé ní ẹ̀yin nìkan ni Ọlọ́run, àpáta ìsádi wa. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ àti ọgbọ́n ìsíníyè àti ìmọ̀ tó dájú eléyìí tí ẹ sọ̀kalẹ̀ sí ayé ẹnìkọ̀ọ̀kan, pàápàá sí ìránṣẹ́ yín Dayọ̀ Agboola, bàbá ló ń ta. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Jésù mímọ́, gba ọpẹ́ wa.
Àmín.
Mo gbàdúrà lórúkọ ti Jésù Kristi, lórúkọ ti Jésù Kristi, irúgbìn yìí, irúgbìn mọ́sítádì yìí tí ẹ gbìn, lórúkọ Jésù yóò dìgì ńlá.
Àmín.
Lórúkọ Jésù yóò di ní ńlá.
Àmín.
Yóò dáràbà.
Àmín.
Ọlọ́run á tì yín lẹ́yìn.
Àmín.
Ọlọ́run á pẹ̀lú yín.
Àmín.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo gbàdúrà gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ mi yìí, bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, mo sọ wípé agbára Ọlọ́run ẹ̀mí mímọ́ lórúkọ Jésù á kọjá sínú ayé yín.
Àmín.
Ọwọ́ agbára Olódùmarè nínú ayé yín á ṣèyanu.
Àmín.
Lórúkọ Jésù, nínú ayé yín, agbára Olódùmarè lórúkọ Jésù á mú rere jáde.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Ẹ ó ṣe rere.
Àmín.
Gbogbo òkè tí ẹ ń gùn tó dàbí ẹni pé ẹ̀ ń jábọ́, mo sọ lórúkọ ti Jésù Olúwa pé àṣẹ ìrọ̀rùn láti mókè náà gùn, ọ̀run á gbé fún yín.
Àmín.
Lórúkọ Jésù, ọkàn yín ó balẹ̀.
Àmín.
Gbogbo yòówù káwọn ọ̀tá sọra wọn dà, wọn ò ní borí yín.
Àmín.
Ìrànlọ́wọ́ láti òkè wá tí mú ní tẹ̀síwájú, ọ̀run á sọ̀kalẹ̀ fún yín.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ mi, tẹ́ sì ní tẹ́ ní ìpòǹgbẹ fún kinní kan, tẹ́ ń retí láti ẹ̀ ń wojú Ọlọ́run fún nǹkan kan, mo sọ pé kó tó di ìgbà tí màá padà sórí ètò yìí tàbí nígbàkigbà tó wù kó jẹ́, ẹ̀rí ìyanu Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ láyé yín.
Àmín.
Ìyanu á ṣẹlẹ̀ láyé yín.
Àmín.
Láti ìjáde lọ ọ̀rọ̀ yìí, ọwọ́ agbára Ọlọ́run kó bẹ̀rẹ̀ iṣẹ́ láyé yín.
Àmín.
Ká sì máa dúpẹ́.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó lẹ́gbọ́n yẹn o.
Àdúrà látòrí ìtẹ́ dára ẹ̀ látọ̀dún bàbá wa Olúṣẹ́gun Adéyẹyè ni wọ́n ní the superintendent CAC Baltimore DCC, well done, sir. Wọ́n tún ní bàbá gbọ́njáde ẹ tẹ́ bá miss ẹ̀, ẹ ti miss nǹkan, ẹ ti miss nǹkan, kò yẹ kẹ́ miss ẹ̀. Ẹ lọ wo àtúntò ẹ o. Àtúntò ètò yìí, ó máa wà lórí péjì tẹ́ ti ń wò wá yẹn. Bó jẹ́ bàbá ló tàlẹ̀ tí ń wò ni, bó jẹ́ Sami Dayo Agboola tí ń wò ni, bó jẹ́ Dayo Agbo Media Diamond ni, bó jẹ́ Dayo Agboola Radio TV ni, pages mẹ́rẹ̀ẹ̀rin yẹn, bó jẹ́ lórí Facebook lẹ tí ń wò, YouTube lẹ tí ń wò wá, ẹ lọ wo àtúntẹ̀ rẹ̀. Àdúrà yìí náà yóò sì mọ̀ ṣiṣẹ́ lọ́nà ayé yín. Bàbá, kó tó nípa kúrò ń bí, ẹ bá fún àwọn èèyàn ní fóònù nọ́mbà yín tán lè pè yín sí. Èmi ní lọ́wọ́ ọbẹ̀ ní wẹ́ káwọn èèyàn wá lé náà kán ni. Ah, kí ló wá dé?
Telephone number mi ni 443 226.
443. 226.
8748.
8748. Ẹ bá pè lẹ́ẹ̀kan sí, bàbá.
443.
443.
226.
226.
8748.
8748. Òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn wa tó wà nílé. Ẹ̀ fóònù nọ́mbà bàbá wa 443 26 226 8748. Tẹ́ ẹ bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n. Tẹ́ ẹ bá get ẹ̀, ẹ lọ wo àtúntò ètò yìí, ẹ máa bá ń bẹ̀. Ẹ ǹjẹ́ tuntun lọ́jọ́ míì tí a tún máa mú àlejò pàtàkì míì wá, tá a máa gbé bàbá wa gan náà túnbọ̀ láìpẹ́, tá a dẹ̀ tún máa pàdé lọ́la. Orúkọ tèmi máa wípé èmi ni bàbá ló ta, èmi lọ́mọ òsì àṣùṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òru. Wọ́n ní mo speak in tongues ni, speak in tongues kọ́, ọmọ ẹlẹ́gbẹ̀rin òru, fruit, fruit, bàbá ni a máa jẹ fruit. Ọmọ eléso gidigbo ọ̀sán ṣọ̀nà ẹ̀ túbọ̀ fruit náà nìyẹn. Ọmọ eléso tó tóbi tó tóbi lọ́nà ṣọ̀nà, èso kan mú rẹ mọ lùgbà òṣà ti jiná, èso tó yẹ pé wọ́n máa rẹ ọmọ tó bá ní sunkún nígbà òṣà ò tí jiná, tó ń jẹ òbá ní jiná ló ń jẹ bẹ́ẹ̀. Speak in tongues nìyẹn. Ẹ jẹ́ tó bá tún dọ̀la, tó bá dọ̀la, ẹ jẹ́ àpàdé lórí ètò Ṣọ́wọ́nyá. Bóyá àtúngbàlejò míì bọ̀, mi tí fẹ́ sọ fún yín, torí pé a ti ní a máa gbọ́ àwọn àlejò kan wá tó pé plane wọn, wọ́n miss flight wọn tá a lè gbé wọn wá. So tó wá di ọ̀la, ẹ̀dùn mẹ́ta ń gbé bọ̀. Ǹjẹ́ títí ìgbà náà, ẹ jẹ́ ń pé bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, member Order of Niger, kán bá kọ orin ìparí ìsìn. Ẹ bá gbóhùn sókè, ó yá.